So far so good látìgbà tí a ti ń bá ètò wa bọ̀. Eléyìí ní abala tèní, ní abala tọ̀tẹ̀ yìí, people's opinion fún ti àṣálẹ̀ yìí, èrò ọkàn tí àwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa. Àdéhùn tá a ṣe fún yín ni pé tó bá ti ń di ní àlálẹ́, ètò yìí ni yóò máa jẹ́ ètò eléyìí tá a máa máa ṣe kàn yìí ní abala ibi tó jẹ́ pé a ti láǹfààní àti jẹ́ kẹ́ ẹ mọ̀ kí ni èrò ọkàn àwọn èèyàn lórí gbogbo àwọn ètò tá a ti ṣe. Oníkálukú ti fi èrò ọkàn wọn ránṣẹ́ o. Ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ máa ń sọ pé mi ò play voice note yín. A rí àwọn èèyàn kan tó jẹ́ pé wọn ò kì í tètè fi voice note yẹn ránṣẹ́. Tó bá ti ń di ọwọ́ ìparí tá a ti fẹ́ parí ètò, ìgbà yẹn ni voice note tí wọ́n máa ń sáré wọlé o. Gbogbo ìgbà ládẹ̀ fi máa ń sọ ọ́, gbogbo ìgbà la fi máa ń tẹnu mọ́ pé ẹnikẹ́ni tó bá fẹ́ fohùn ránṣẹ́, ẹ máa fi ránṣẹ́ lásìkò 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 ní kẹ́ ẹ máa fi ránṣẹ́ o. Ok, tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látàpá àbí apá ibo lẹ fẹ́ ká ti mú ná. Ẹ jẹ́ ká tó báyìí ká má bàa gbára wa lásìkò.
Ẹ káàsán o, ẹ káàsán, ẹ kú iṣẹ́ ọpọlọ o, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, mò ń gbádùn yín o. Ah, ẹ wò ó, ayé gbẹ̀ngbẹ̀, ah, ẹ kú làákàyè, ẹ kú làákàyè, ẹ kú làákàyè. Wàhálà, ẹ ṣínà òótọ́ ọ̀rọ̀, ẹ ṣínà òtítọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ sọ, ọ̀rọ̀ lẹ sọ. Làákàyè yín kò ní dàrú, ọpọlọ yín ò ní dàrú, àtẹ̀yìn àtolóòtú, Alhaji wa Alhaji Quadri, ẹ ṣé, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ah, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe. Ṣe fẹ́ gbọ́? Mò ń sun ẹkún ni. Àní nínú ilé mi, I keep feeling the presence of Mohbad. Tí n bá wo fídíò Mohbad, ẹkún máa ń gbé mi ni. Ìjọ tí bàbá Mohbad lọ sí church kan tí wọ́n lọ kọrin, mo dẹ̀ di TV mi mú báyìí, mo dẹ̀ ń pray fún bàbá yẹn pẹ̀lú omijé lójú mi. Ìyá Mohbad, ẹni tó yẹ kán sọ lókò pa ni o, ẹni tí ó yẹ kí wọ́n sọ ní òkò. Ó dàbí kí Mohbad dìde, kó dìde níbi tó dùbúlẹ̀ sí, kó dẹ̀ gbá ìyá yẹn létí pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Wàláì tàláì sùmọ́bìláì lẹ́yàzí. Ìyá Mohbad ó disappointed the entire world. Ó dúró síbẹ̀ kó o ṣàbíamọ fáwọn ọmọ ẹ, ó dúró síbẹ̀ kó o ṣèyá gidi fáwọn ọmọ ẹ, ó bá àwọn ọmọ yìí jìṣẹ́, kó o bá wọn jìyà. Bàbá yìí ó rí bó ṣe dààmú, ó tiẹ̀ rí ná, ó rí, torí tó bá rí ni ó ní jáde níjẹta àbí jọ́ tó jáde kó sọ pé nǹkan ni bàbá wọn. Bàbá ò gbọ́dọ̀ ṣe adúrú wàhálà yẹn kó má jẹun ọmọ. Níbo ló ti gbọ́ pé bàbá ló ń jẹun ọmọ nílé ayé yìí láì jẹ́ kó ṣe wàhálà, ó ṣe làálàá lórí wọn? Bàbá yìí ò gbọ́dọ̀ má jẹun Mohbad. Ah, tí ò bá jẹ́ gan, Ọlọ́run á bínú sí gbogbo ẹni tó bá dájọ́ yẹn, gbogbo ẹni tó bá dájọ́ tí ò jẹ́ ká rí justice fún Mohbad gbà, tí ò jẹ́ kí ẹ̀tọ́ Mohbad kó tẹ bàbá ẹ̀ ní ọwọ́. Ìjọba ọ̀run á bá wọn jà, ogun ọ̀run á bá wọn jà. Mi ò ṣépè o, òtítọ́ ọ̀rọ̀ ni mò ń sọ, olóòtú. Gbogbo ẹni tó ń dínà wípé ká má rí justice fún Mohbad, gbogbo àwọn ọ̀ràn ìyá Mohbad, gbogbo àwọn ọ̀ràn ìyá Mohbad tó ń dínà wípé ká má rí justice fún Mohbad, wàláì tàláì, iná ọmọ á jó wọn. Àwọn náà mọ bó ṣe rí lára.
Nígbà tí mo gbọ́ tí mo ti ń gbọ́ ti gbọ́ láńtà yẹn ti pẹ́ ná, but èyí tí mo tún wá tún gbọ́ lẹ́nu yìí, mo tún wá pa mí lẹ́kún. Nípe ni ó ń bo ni ọkùnrin tí ń ṣe làálàálàá tó tó bẹ́ẹ̀ yẹn lórí ọmọ pé kọ́mọ òun ṣàjọ ọmọ kó jẹ́ èèyàn. Ìyá Mohbad, ọmọ ẹ wá rí ẹ, condition tó rí ẹ kò dùn mọ́ nínú, tó wá ní, "À mummy, ṣé bí ìyá mi ni, ẹ̀jẹ̀ mi ṣáà ní, ẹ̀jẹ̀ ń tọ́jú ẹ." Nígbà tọmọ ẹ wá tọ́jú ẹ, tí wọ́n wá sọ pé wọ́n rí kú níwájú ọmọ ẹ, tó ò dẹ̀ wá tọ́jú ọmọ ẹ, tó ò wá bó ṣe máa gbọ́n ikú yẹn dànù kúrò níwájú ọmọ ẹ, tó wá mú fake aṣọ lọ sílé aládùúrà, ó dẹ̀ tún fi ẹnu sọ ẹni tó ń sọ ní òkú pa. Wàláì tàláì, òun ní ìwọ obìnrin yìí, ẹni tó ń sọ lókò pa ní ẹ o. Ẹni èyí tó jẹ́nu èrè Mohbad yẹn náà ti tó. Ṣùgbọ́n báyìí, èyí tó jẹ́nu èrè Mohbad yẹn, ìyẹn náà ó ti tó. Ní tó bá wọn Ọlọ́run ni kò fi ẹ́ dá lára. O kì í ṣe ẹni téèyàn ń ṣàdúrà fún. Ọlọ́run dẹ̀ lè fi ẹ́ dára tó dáa, torí ò fi Mohbad dára tó dáa nínú ilé ayé. Ó fi dára burúkú lójú ayé. Ọmọ yìí tó kú tó tún fi ń dára burúkú, kí ló ṣe ẹni ìpè ń jà ẹ ni? Wọ́n ṣépè fún ọ̀ràn yín ni. Àbúrò ẹ ló pa Mohbad, àbúrò ẹ ló ẹ̀ ń bá mu Mohbad, àbúrò ẹ ló gbé iyọ̀ lé Mohbad láyà tó profound ẹ̀ pé ó ti kú. Ìwọ náà tún jáde, o tún sọ̀rọ̀ báyìí. Ẹ lè jèrè ara yín nínú family yín yẹn. Ìyá yín ṣe ọmọ bí ìyá Mohbad, ìyá ẹ ó ṣe gbogbo yín bí. Ó yá wọn lọ pokùnso kó lọ wá nǹkan tó máa gbé jẹ, torí Mohbad máa gba justice, inshallah, ní orúkọ ti Jésù. Mohbad àgbà justice. Good day.
Ẹ káàsán o, Alhaji Quadri Hamzat, ẹ kú iṣẹ́ takuntakun. Olúwa máa fún yín ṣe o. Ayé bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀, Olúwa máa fún yín ṣe o. Ẹ̀kọ́ àtótónu látàárọ̀. Àdùkẹ́ Akéwì, mo kí yín o. Ọlọ́run ní bóun yín jẹ́ o. Ẹ ṣeun. Alájà Ìṣọ̀lá ló wà lórí line. Mo ní kí n dá sọ̀rọ̀ ni, olólùfẹ́ yín ni mí. Mo ti máa ń gbọ́ títí títí, ṣùgbọ́n mo á ní bóun mo ṣe lè wọ̀ ọ́. Mi ì sí lórí rédíò, àwọn voice àwọn kì í náà mo máa ń wò lórí YouTube. Mi ò mọ bí mo ṣe lè ṣe kẹ́ ẹ lè fún mi sí bíbà kí n mọ bí mo ṣe lè máa gbọ́ rédíò. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó ti ń jà láti àná òun ni mo fẹ́ dá sí, tí mọ̀mọ́ tí torí ẹnjìnà tí ní ká má pè ní mọ̀mọ́ Mohbad mọ́. Kì í ṣe mọ̀mọ́ Mohbad lóòótọ́ lóòótọ́, fake mọ̀mọ́, fake mọ̀mọ́ Mohbad. Kì í ṣe ọ̀rọ̀ rárá o, kì í ṣe ọ̀rọ̀ rárá rárá. Gbogbo tí wọ́n wí pé wọ́n kọ́ ni wọ́n ṣe ni, ẹni tí wọ́n kọ́ níkà tó ṣe òun náà ní tiẹ̀ tẹ́lẹ̀. Ẹni yẹn from day one, àníyàn rẹ̀ kò dá sí bàbá Mohbad, kò dá sí Mohbad gangan, kò dá sí wọn, torí táníyàn ẹ̀ bá dáa ni, ẹni tó lọ tó dé, ẹgbẹ́ ẹ̀dí kan ló yẹ kó fi jókòó, kó sì wàá máa rí daddy Mohbad gẹ́gẹ́ bí ọlọ́run rẹ̀ kejì. Nígbà tó fọmọ́lẹ̀ ní odidi Láti ọdún 7, ọmọ wà ní age 7. Ṣe àmọ̀ kó sì tó lábúrò àdúrà ìyẹn á ṣàtúnyọ bí ọdún 2 kúrò ní ọdún Mohbad tó kọ́ àwọn ọmọ ilé ní róró fún bàbá yìí. Tẹ́kọ̀ bàbá yìí kò bá fọmọ ìsílẹ̀ ẹ̀kọ́ ṣẹ́, ṣó lè di celebrity? Ó dẹ̀ yìí sì fún bàbá yìí tá a gbọ́dọ̀ sọ wípé ó rọrùn fún bàbá yìí tá a gbọ́dọ̀ sọ pé ó le fún un láti train ọmọ as a single father. Tó wá dé tó ń pé òun jìyà, òun gbọ́mọ sínú, òun ṣe kínní, ṣóun ló bá ń bọ́mọ òun, ṣóun ló fúnra ẹ̀ lóyún ni? Òpònú akíndanidani ẹ rí o, bẹ́ẹ̀ ló ń ṣe, bẹ́ẹ̀ ló ń ṣe, bí ó ṣe já sí, bí ó ṣe játa nù. Mo mọ̀ pé ó lè ní bí ó ṣe játa ló ń bá lọ yẹn, torí tẹ́ ẹ̀ bá ti ń wà emotional jù lórí irrelevant tí ò ṣe, tí ò yẹ kó mọ wípé kínní wọ́n ní abẹ́ ẹ̀ ní í ṣe, ẹ rí yóò játa tán kí wọ́n mọ́ tètè mú so. Gbogbo eléyìí tó ń gbìn àmọ́ ni o, àmọ́ pátápátá ni, torí tí ìbá ṣe abẹ́ agba tí gbogbo ayé ti ń pè, tó bá jẹ́ pé abẹ́ amọ́ ni ẹ̀wà tá ti ń pè lábẹ́ agba. Ẹlòmíì táwọn bloggers bá ń wí pé kí ẹ fẹ́ ní wípé pọ̀ wàhálà kò pọ̀ tó, kódà kò tí ì tó o, táwọn pé ọ̀rọ̀ rẹ̀ ó débi tó dé, kò ì tó rárá rárá. Wọ́n ní kó mú aṣọ wá fún ọmọ òun, ò mọ tán fẹ́ lọ fi ṣe. Ṣé òun ló bá bàbá rẹ̀ tọ́ lédi ọdún 15 tó fi lọ? Ṣàbá rẹ̀ bá ro ibi ro ọmọ àbá bó ṣe bá ṣe bọ́lá ló crown effort bàbá ẹ̀yìn Mohbad, Ọlọ́run ló gbógun fọ́lẹ̀ ẹni ẹlẹ́ni tọ́lọ́ ní kò ní jìyà gbé níbi tó ń ti sánná ní orí lọ. Sábẹ́ amọ́ nìyẹn, àbí amọ́ tó yẹ kán sọ̀kò pa, tó wà ń sọ pé òun mọ tí wọ́n fi ṣe ọmọ òun, ó wà ń jẹ́ pẹ̀lú ọmọ òun, ọmọ òun ẹ̀ ń tọ́jú ọmọ ló lọ́mọ. Kódà gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ti rí gbọ́, kéèyàn bímọ gan kó mọ̀ sí jà, kó wá jẹ́ pọ̀ ọ̀dọ̀ àbúrò rẹ̀ ló wà àbọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀, nígbà tó ṣe wípé ọ̀dọ̀ ẹni tó wà yẹn, báwọn ọmọ Yorùbá jẹun, òun ò lè jẹun, àmọ́ ẹni tó fọmọ lọ́sìn níbi tó ń wà yóò mọ jẹ, yóò mọ mu. Náà fi sọ wípé òun bí ni kò tó ń wo ni, òun bí ni kò tó ń wo ni, ẹni tó wo ọmọ ló lọ́mọ. Ẹnu gọ́tà rẹ̀ tó yẹ kán ní kó gbé sọ́hùn pátápátá, àwọn ògbọ́n òun yóò gbà lẹ́nu tánu rẹ̀ ó wọ̀ sẹ́gbẹ́ àdìpẹ́nu ẹnu rẹ̀ ó kàn yí sẹ́yìn báyìí ni ṣó tiẹ̀ sí lè sọ̀rọ̀. Ó wá fún wọn láṣọ fẹ́ẹ̀kì. Gbogbo ẹni tó bá dàgbà sí ọmọ lójúkọ́ ló nífẹ̀ẹ́ ọmọ o. Mo ṣẹ̀ṣẹ̀ gbà ní o, torí tẹ̀yìn bá lè ṣèyàn lè rò sẹ́lòmíì o, àmì mi wá ṣẹ̀ṣẹ̀ gbà ní o. Tí wọ́n bá ní kó má ṣọkan wá gan, kò ní kó mẹ́rin fún bàbá rẹ̀. Ó wà ń rò wípé wọn ò yíjú rẹ̀ sọ́dọ̀ rẹ̀, ìbá yíjú rẹ̀ sọ́dọ̀ rẹ̀, ìbá yẹn tó bá ṣàtúnyẹ ọmọ ò yíjú sọ́dọ̀ rẹ̀, àníyàn rẹ̀ ò dá sí àbá yẹn. Ẹ wá wèrò tó ṣe, ó kàn wá fi téèyàn bá ní kà kan tó bẹ, yóò fi mẹ́sàn-án yòókù síra rẹ̀, àbí bó bá ní kà 10, yóò fi gbogbo ẹ̀ síra rẹ̀. Ó kàn wá kó bàbá bò ń bàbá ṣe é gbọ́ ṣe bá ó kó bàbá bò ń bàbá, torí bó bá jẹ́ pé kò wá sínú ayé Mohbad ni àti fake mother tó padà wá, bàbá Mohbad yóò mọ bí ó ṣe gbaṣọ lọ́wọ́ ọmọ rẹ̀ pátápátá, kó sọ pé òun fẹ́ mú dọ́dọ̀ wòlíì kan kí wọ́n kọ́ lọ bẹ̀, kí ó fẹ́ ara rẹ̀ gbọ́ lọ́dọ̀ rẹ̀. Gbogbo bó ṣe wà ń ṣẹlẹ̀ náà, tó bá jẹ́ pé abiyamọ gidi ni, kò wá ti rí pé wọ́n ti nǹkan míì tí ó ti wà nínú ọ̀rọ̀ ọmọ òun báyìí. Wọ́n ó send owó sí ìyàwó ní ó send rẹ̀. Kò tí ó ń gbébẹ̀, òun ló ń gbébẹ̀ 24/7, kò rí bìkan tó lè pe bàbá rẹ̀ sákìyèsí. Nígbà kò dẹ̀ tí ìwà mọ̀ àtúbọ̀tán lójú o, nígbà tátúbọ̀tán rẹ̀ ráre ni ó mọ̀, torí tó ti sọnù kò lè rí e mọ́. Ọlọ́run sì àjẹwò agbára rẹ̀. Justice táwọn wáyé á rí ìrọ̀lùpàá bó kù kó ya bòdè kárí wúbú sọ́ṣà, òun náà lẹ́gbọ́n tí wọ́n ń wù ń táṣìírí rí òbù tọ́jà pọ́n tán bá fi kíní ẹ̀ sí orí kíní fáwọn arákùnrin àwọn ibi tó ti kó tán bá mọ èsì rẹ̀, wọ́n yẹ̀yẹ́ rẹ̀ títí. Àmọ́ tí ò bá ti lójú tí nǹkan kò sí tá a lè fi kọ́ tá a lè fi. Ẹ dákun, ẹ mọ́ bí pé mo ti kọjá 5 minutes. Ẹ dákun, ẹ bá ń play kíní voice mi, Aláàjì. Ẹ dákun, èmi náà màá wá máa dá sí ọ̀rọ̀. Ẹ dákun, nítorí ọlọ́, ẹ bá mi play rẹ̀. Ẹ ṣe àdúpẹ́ o. Ọlọ́run ṣe iṣẹ́ tí náà kò ní ṣèkálẹ̀ kó fi kó dà kan nu gbogbo ẹ̀yin KH Radio family. Mo kí yín, mo lè yín lẹ́gọ̀ọ́ nu o. Ọlọ́run ó ṣe wá ní rírú eléyìí o. Ẹ̀rà ó dàbọ̀.
Alẹ́ o, Aláàjì, ṣàlàáfíà ni o? Ẹ kú ètò ayégbẹ̀ngbẹ̀ àtìyá eléwì, ṣàlàáfíà ni? Ẹ jọ̀ọ́, Ọlọ́run ọba ń gba orí rédíò yín yìí ń ṣiṣẹ́ ribiribi. Màá dẹ̀ fẹ́ kẹ́ concentrate, ẹ má lọ fún distraction. Ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad, distraction ni o, nítorí ó mọ nǹkan tó ń sọ o. Kì í ṣe pé bàbá yẹn ò sọmọ o, kì í ṣe pé Mohbad kì í ṣọmọ bàbá yẹn o, àmọ́ nǹkan tó fẹ́ ṣe ni pé ogún yẹn lọ fẹ́ kó bọ́ sọ́wọ́ màmá bàbá Mohbad, nítorí wọ́n mọ̀ pé òótọ́ yìí máa yọ. Ogún yẹn dẹ̀kẹ̀rẹ́, bàbá Mohbad ló máa ní nígbà tó òótọ́ bá fojú hàn. And gbogbo àwọn nǹkan tó wà nínú ẹ̀kú fún ìyá Mohbad pọ̀. Àdúrà mọ̀ ń pa ọ̀rọ̀, àbúrò ẹ̀ mọ̀ ń pa ọ̀rọ̀. Gbogbo àṣírí yẹn ni ò fẹ́ kó tú, ló fi ní bàbá Mohbad kọ́ ló lọ́mọ. Kì í ṣe pé bàbá Mohbad kọ́ ló lọ́mọ. Ẹ má jẹ́ kéèyàn kan gbá yín kúrò lójú ọ̀nà kó máa gbé yín kiri. Ṣé mọ̀ pé ibi tá à ń lọ òjì, ibi tá à ń yà ló pọ̀. Ẹ má gbé ọ̀rọ̀ ìyá Mohbad, ẹ má obìnrin máa purọ́ ńgbà míì. Nǹkan tó ń bò sábẹ́ aṣọ ni ò fẹ́ kó yọ. Ó dábẹ́ ṣe ń ní kó ní kálukú kó sọ̀rọ̀ ránṣẹ́ àbí tẹ́ ń tọpinpin ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ẹ má distract ara yín. Distraction ìyá Mohbad fẹ́ fi nǹkan tó sọ pé bàbá Mohbad kọ́ ló lọ́mọ ló fẹ́ fi ṣe, because wọn mọ̀ pé wọ́n ti jókòó lọ lórí lẹ́kọ̀ọ́. Wọ́n ti jókòó lé lórí lẹ́kọ̀ọ́, wọ́n ti rò pé àwọn ti secure. Wọn mọ̀ pé ọ̀rọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó máa débi tó dé yìí. So ẹ jọ̀ọ́, mi fẹ́ yí fún distraction rárá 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 rárá. Ẹ jẹ́ ká wà focus. Ṣé mọ àwọn tó ti mọ̀, tó ti ní nǹkan tó ti ṣe sí kọ́lọ́fín? Torí gbogbo nǹkan tó wà ń bẹ̀, ó ti yé ìyá Mohbad o. Kò ń ṣe pé kò yé o. Kò fẹ́ kọ́ ọmọ òun, ọmọ èèyàn ní ọmọ mẹ́ta, ìkan ti kú, ó kù méjì, obìnrin kan, ọkùnrin kan ló kù. Kò fẹ́ kàdúrà lọ sẹ́wọ̀n, kò dẹ̀ fẹ́ kí Dàrúṣà lọ sẹ́wọ̀n. Òun ní gbogbo nǹkan tó ṣe ń wá yìí. Àwọn Wùmí dẹ̀ ti promise ẹ̀ lówó ló ṣe ní kó sìnkú Mohbad. DNA is a must, toxicology is a must. Kò yẹ yín, bàbá Mohbad máa gbàdájọ́, Ọlọ́run máa dá láre, ṣùgbọ́n ó ti ríbi tọ́rọ̀ yìí ń lọ, kò síbi tó fẹ́ sá sí mọ́. Èkó wọ́n ti di ọ̀rọ̀ mú. So àwọn tó ní ayé lẹ́kọ̀ọ́ láti dọ̀rọ̀ mú, ṣùgbọ́n ó ti rí pé tó bá dọ́dọ̀ Haúsá, òótọ́ làwùsá máa sọ, wọn ò lè rọ́rọ̀ yẹn dì mú. Òun ló ṣe ń gbọ́ síta, ló ń sọ gbogbo rádaràda o, bí ẹni pé ọmọ kú lọ́wọ́ adití tá a máa sọ kátikáti o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mi ní sọ ju báyìí lọ, ẹ jẹ́ n fẹ́ lòmí láyè kó sọ̀rọ̀.
Ẹ káàsán o, Aláàjì, ẹ kú iṣẹ́ ìní o. Ayé bọ̀bọ̀, Àdùkẹ́ Akéwì, gbogbo yín ni mo kí o. Ẹ kú iṣẹ́ o.
Dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ màmá tẹ́ tún gbé wálé ní sórí ètò láti fi òye yé wa túbọ̀ sí i. A rí pé gbogbo nǹkan tí màmá yẹn sọ pátápátá náà ló jẹ́ pé a ti gbọ́ rí. Ẹ̀gbọ́n bàbá Mohbad tó wà ní London, gbogbo nǹkan tí màmá yẹn sọ náà lòun náà tún sọ yẹn. Bàbá Mohbad fúnra ẹ̀, gbogbo nǹkan náà tóun náà sọ, gbogbo àlàyé yẹn náà ni ẹ̀gbọ́n wọn eléyìí náà tó tún sọ. So a rí wípé òótọ́ wà nínú ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ, kò sí irọ́ kankan nínú ẹ̀. Lórúkọ Jésù, iléeṣẹ́ yín ò ní í jóná. Ẹ ṣé gan ni, because ẹ̀yin gan lẹ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láti wí pé kárí justice for Mohbad. Bàbá Mohbad, Ọlọ́run fúnra ẹ̀ ó máa san lẹ́san rere, ó dẹ̀ máa rí justice lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ yìí, torí pé gbogbo ìgbà ni mo kàn máa ń rò pé, ah ah, ọkùnrin, pé ṣé wọ́n rọ́kùnrin tó lè máa ṣe bí obìnrin? Iṣẹ́ tó yẹ kí ìyá Mohbad máa ṣe òun ni bàbá yìí ṣe. Ah, torí pé wọ́n ní tá a bá jọ ìpàdé ìyà, wọ́n á rí wípé ìyà jẹ ẹnìkan ju ara lọ. Tí ó gbogbo obìnrin tá a bá ṣèpàdé, kóníkálukú wa máa sọ ìrírí ẹ̀ lórí àwọn ìwà tí ọkùnrin tó ń wù, especially tó bá ti di pé ilé ti pínyà. Èèyàn á kí bàbá Mohbad pé ọkùnrin gidi ni, pé ọkùnrin gidi ni. Ah, bàbá yẹn try. Mo kàn máa ń rò pé, ah, bàbá yìí mà try o. Gbogbo eléyìí náà lọ́lọ́run kúkú ń wò tó fi jẹ́ pé ó ṣáà gbé ìrànlọ́wọ́ dìde ní gbogbo ọ̀nà láti pé carry justice for this Mohbad. Ọlọ́run fúnra ẹ̀ á jà fún bàbá yìí, á dẹ̀ jà fún mọ́ọ̀bù. Kí ọkùnrin fúnra ẹ̀, ọkùnrin kùnrin kó rí wípé ọmọ òun ó ní problem, kó fún kókó yalé lọ, kó dẹ̀ débẹ̀, kó tún pe ìyá yẹn pé nǹkan báyìí báyìí lòún gbọ́, pé kán mú nǹkan báyìí báyìí wá. Ah, ìyá yẹn dẹ̀ lọ mú fake, ó tún lọ mú sílẹ̀ lẹ́yìn ìgbà tó jẹ́ wípé kò sí bójúbójú bẹ́ẹ̀, ọmọ gan tó wà concern gan, wọ́n jìjọ tún lọ ọbẹ̀ yẹn ni. Ah, ìyá yìí burú o. Mi ò tí ì rírú obìnrin bí eléyìí rí o. Mi ò ríírú eléyìí rí o. Lórí mo kàn máa ń wo ni pé, ah, ah, ṣé obìnrin yìí lè máa, ìyá ọmọ tó dẹ̀jẹ̀ léèyàn lé ọmọ lórí, tó mọ ìrora tí èèyàn jẹ kó tó di pé ó bí ọmọ, ṣé ó lè máa wu irú ìwà tí màmá yìí wù? Ó lágbára o, ó lágbára, ó lágbára to the extent tó jẹ́ pé ó tún lórí, ó tún lórí, ó tún láyà, ó tún wá ń sọ pé bàbá ẹ̀ kọ́ ló bí Mohbad. Irú adójútì ni obìnrin wo ni màmá yìí ná? Eléyìí ò ń ṣe, kò kì í ṣe abiyamọ o. Ah, màmá yìí, mi ò kì í fẹ́ sọ̀rọ̀ burúkú sí èèyàn, ṣùgbọ́n ó ì máa ṣẹ̀sín. Ṣó lóun fẹ́ràn owó ni? Ó fẹ́ràn owó. Ah, ó fẹ́ràn owó ju ọmọ tó o bí lọ, tó o tiẹ̀ ronú oṣù 9 tó jẹ́ pé o gbé ọmọ yìí síkú, tó o ronú ọjọ́ tó bí ọmọ yìí wá sáyé, ìrora tóbìnrin jẹ nínú tó bí ọmọ, ó tó nǹkan gan tó fi máa sànjà mọ́nú lérí ọ̀rọ̀ ọmọ ẹ̀ wípé láyéláyé ọmọ yìí ò ní kú lójú mi. Ah, ó lágbára o. Ẹ wo Aláàjì, Ọlọ́run á ṣàràn yín lọ́wọ́. Gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n ń jà fún justice for Mohbad, gbogbo wọn pátápátá lọ́lọ́run máa kún lọ́wọ́ láti ṣiṣẹ́ pé kí ọ̀rọ̀ wa kó yọrí sí rere. Ó dàbọ̀.
Hello, ẹ ká ẹ kúrọ̀lẹ́ àbí kí ni time yá ilẹ̀ tẹ̀ ti ṣú? Oh my goodness, ilẹ̀ ti ṣú lọ́dọ̀ yín. Mo sorry gan ni. Wà mo ṣe ń wo chat yín tẹ̀ ṣe lénìí ni. Ó dẹ̀ ti pẹ́ tí mo ti rí chat yín last because mo busy, mo ti ẹ̀ wà out of town díẹ̀. Anyway, mo kàn ń wo chat yín kan sìn nípa Ọláìyá Igwe ẹnẹ Tinubu. Ẹnẹ mo rí i pé ẹ sọ pé ó ní bígbà tẹ pé ó ń sún sẹ́yìn lọ náà nǹkan tó ń sọ. Mo tún send fídíò yẹn sí yín. Àwọn tó ń sọ fún yín, wọn ò fẹ́ listen because àwọn Tinubu haters, wọ́n hate ẹ̀ from the beginning. Àwọn tó fẹ́ máa ṣe ẹrú lẹ̀ Yorùbá fún ṣé Fúlàní lè ṣe dáadáa ju Tinubu lọ? Yes, it's slow, mo understand, but Nigeria ti bàjẹ́ jù, ó máa take it time. This is the best man ló wà ń bẹ̀ yìí. This is the best man tó wà ń bẹ̀. Àwọn tó ń send fídíò tó ń parọ́ fún yín, Ọláìyá Igwe, inú fídíò ẹ̀ fúnra ara yín wò, ó ń bẹ Tinubu ni. Ó ní òun ò regret pé òun dìbò fún Tinubu, òun ò regret pé òun campaign fún Tinubu. Ó ń bẹ Tinubu ni pé kó ó náà mọ̀ kó ń ṣiṣẹ́ dáadáa, but iṣẹ́ yẹn ò tètè hàn síta because àwọn tó wà around yẹ, apart from àwọn tó wà around ní Nàìjíríà ti bàjẹ́ jù. Ṣẹ́ríkà ní Òbí àbátìkú ló wà ń bẹ̀ sìn, iyẹ̀pẹ̀ ní Nàìjíríà wọn bá máa jẹ iyẹ̀pẹ̀. This is the best man we have there. Àwọn Yorùbá tó máa ń condemn, àwọn Yorùbá tó like láti máa ṣe ẹrú Gàmbàrí àtẹrú Ìgbò, àwọn ló ń hate man yẹn. Kò sí ọ̀nà tí Nigeria has to go through this. Ẹ jọ̀ọ́, ẹ bá mi play voice note tó bá possible, even though mo ní kinní ní my okay ti yọ kúrò pẹ̀lú bí ṣe ń sọ̀rọ̀ yẹn, mo ní neck braces lọ. So àwọn tí wọ́n hate Tinubu mostly, àwọn ló ń sọ̀rọ̀, àwọn Yorùbá wa àtàwọn other tribe tẹ́ pé wọ́n kàn hate ẹ̀ for nothing. Then extension Yorùbá tó hate náà ló dé ọ̀dọ̀ Tinubu. This man is trying, is doing is that's the best man tó lè ṣe nǹkan tó lè help Nigeria, tó lè fix Nigeria right now. Other people á ti worse jù báyìí lọ. So máa yẹn Igwe, ẹ wo fídíò yẹn fúnra ara yín, ibi tó ti ń bẹ Nàìjíríà níbi ọ̀rọ̀ ìbá má ti mú ọ̀rọ̀ Yínká TNT mọ́ ti Tinubu. Ibi tó ti ń bẹ Nàìjíríà lórí ọ̀rọ̀ nǹkan tó sọ nípa Yínká TNT yẹn ò kan Tinubu rárá. Ọ̀rọ̀ church pé kò ṣe church, pé Yínká TNT fi ọ̀rọ̀ romance ó fi lọ́ ń kọrin nínú aṣọ àwọn aláṣọ funfun, church aláṣọ funfun. Ibẹ̀ ni Ọláìyá Igwe ó dá sí ọ̀rọ̀ yẹn earlier, ibẹ̀ ló ti ń apologize. Àwọn èèyàn wa ṣe rí under comprehension, wọ́n ní problem, wọ́n dẹ̀ ìmí ìdẹ̀mọ̀ ìkà wọ́n mọ̀ ń ṣèkà ni. Ibi ọ̀rọ̀ tí Yínká TNT ló ti apologize, kò apologize lórí ọ̀rọ̀ Tinubu. Ó ń bẹ Tinubu ní pé kí Tinubu form commission àbí something like that, àbí committee dẹ̀ ló ń pè Nàìjíríà, kó form ẹ̀ kí wọ́n máa report gbogbo nǹkan tó bá ń ṣe, kó máa report ẹ̀ back to tó bá tiẹ̀ jẹ́ ọmọ tiẹ̀ nìkan, ọmọ tiẹ̀ ò lè jẹ́ kó fail. Ó lóun trust Tinubu, òun dẹ̀ believe in him, òun ò regret pé òun campaign fún. So mo ti send video ẹ̀ka gbọ́ fúnra ara yín because àwa èèyàn mi pẹ̀lú ṣá, because I don't do it. Bí bá ṣe gbọ́ ọ̀rọ̀ ni mo ṣe máa ń sọ. So nǹkan tó ń sọ fún yín yẹn, irọ́ ni. Àwọn èèyàn dẹ̀ mọ̀mọ́ ń ṣèkà ni, wọ́n fẹ́ káwọn èèyàn máa pull back. Ẹni tó bá ní common sense kò lè pull back from Tinubu because number one, wọ́n mọ performance máa yẹn, wọ́n mọ nǹkan tó ti ṣe, wọ́n mọ nǹkan tó lè ṣe, wọ́n ti mọ̀ pé òun di the best person, the best hand tó lè handle Nigeria, tó lè take care of Nigeria. Torí ẹ̀ làwọn forces kan, àwọn cabal north, wọn ò ṣe fẹ́ kó succeed, kò dẹ̀ lè kàn, torí ẹ̀ òun náà mọ nǹkan tó ń ṣe. I wish things are faster, but Nàìjíríà ti bàjẹ́, Nàìjíríà ti bàjẹ́, Nàìjíríà ò ní kọ́ bọ̀. Ẹ wò ẹ federation ẹ kíní wọn, excess crude oil account wọn tó máa ń ní billions, kò sí ọ̀kan bẹ̀. Ẹ federation account bí kí lórúkọ the other account yẹn? In 8 years Buhari ṣe fi wà ń bẹ̀, wọ́n remit one single dollar nínú owó epo sínú Nàìjíríà. Nàìjíríà ò ní nǹkan kan mọ́, wọ́n clear ẹ̀bẹ̀ nígbà tí Tinubu máa wọlé. So this man is building everything from the scratch. So a máa fún ní time ní owó subsidy tó yọ kúrò, ó yọ kúrò because kò sí owó nílẹ̀ tó máa fi sanwó subsidy. So kò sí ẹni tó lè ṣe better than him. Ẹ jọ̀ọ́, mi fẹ́ more than 4 minutes.
Ẹ ṣe gan ní kàn ní kí n sáré point ẹni misinformation. Àwọn èèyàn wa, ìkà wọ́n fi máa ń ṣe ìkà ni. Wọ́n á mọ̀ pé nǹkan báyìí kọ́ ló ṣe rí o, wọ́n á rò mọ́, wọ́n á twist ẹ̀, wọ́n á add mọ́, wọ́n á subtract. Yínká tí àǹtí lórí ọ̀rọ̀ Yínká tí àǹtí ló ti ń bẹ Nàìjíríà, kò bẹ Nàìjíríà lórí ọ̀rọ̀ Tinubu. Ó ní òun mọ̀ pé òun ṣiṣẹ́ dáadáa, òun ò dẹ̀ regret pé òun campaign fún. Ẹ lọ gbọ́ fídíò mi ti send ẹ̀ sí. Ẹ ṣe gan ni. Ó dàbó tẹ máa mo ní kankan mo fẹ́ bá yín sọ later on in a few within a week or so ṣá, nípa ọ̀rọ̀.
Ẹ kú ètò ọpọlọ. Ẹ kúrọ̀lẹ́ Aláàjì, ẹ kú ètò ọpọlọ yín ò ní yóò rọ, ẹ máa tẹ̀síwájú, ayé ò ní rí yín mú, wọn ò ní rí yín fi ṣe nǹkan kan. Ẹ bá mi kí ayé bọ̀bọ̀ àti kejì wọn o. Ẹni sísọ o, ẹni tẹnugbó bí ọwọ́ gbólógbò níbi tí yín o. Lálálàwà lákòókò ilá bìlẹ̀ ẹlẹ́sìn. Ọ̀rọ̀ ya Mohbad lèmi náà máa fẹ́ sọ. Ṣé rí pórí ìyá yẹn ò kò pé tó ọmọ títí ẹ̀ títorí owó ló fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu lánàá ò kì í ṣe ọ̀rọ̀, kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu alábíàmọ́. Wọ́n dẹ̀ ń tì ní, wọ́n ń tì láti sọ ohun tí ò yẹ kó sọ, tí ó mọ̀ pé gbogbo nǹkan ló ní future tó yẹ pé wọ́n ti kálẹ̀. Gbogbo ohun tó sọ yẹn kò ṣeé kó jẹ mọ́. N tí mo rí ń bẹ̀ ni pé tó fi sọ gbogbo ohun tó sọ yìí ni pé ó wù pé tí wọ́n bá torí DNA tán náà fẹ́ ṣe pé wọ́n ní tí wọ́n bá ní kán lọ gba ẹ̀jẹ̀ lára bàbá Mohbad, tí ò bá ti bá tọmọ yẹn nu, á ní pé ṣe bí ọmọ yìí kò ń ṣe ti pé Mohbad gangan kò kí ń ṣe ti bàbá ẹ̀. N tó lérò nìyẹn pé nígbà wọn bá ní kán lọ gba ti ara bàbá Mohbad, tẹ́jẹ̀ yìí ò bá ti papọ̀, yóò ní òun ti sọ wípé Mohbad ò kí ń ṣe ọmọ bàbá Mohbad. Ṣe rí i pé obìnrin yẹn kò mọ ohun tó ń sọ? Aláàjì, torí yóò ní dàrú, ọlọ́mọdé abọ́ lórí burúkú tó pọ̀. Ìyá ìgan lọ́wọ́ nínú ikú ọmọ ẹ̀, ó lọ́wọ́ nínú ikú ọmọ ẹ̀. Ọmọ yẹn ló kó sínú tó fi ń ta bùrùbùrù. Gbogbo wọn ni wọ́n máa kà ń kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ máa ṣẹ̀sín lágbára Ọlọ́run. Gbogbo wọn náà máa ṣẹ̀sín, a máa rí justice fún Mohbad lágbára Ọlọ́run. Ẹ kú ètò.
Ẹ káàsán o, ẹ kújọ́ mẹ́ta sàn. Ẹ kú prógámù, Ọlọ́run á wà pẹ̀lú yín. Olúwa túbọ̀ máa fún yín lágbára àti okun. Mo fẹ́ kẹ́ play voice notice yìí fún gbogbo àwọn àgbáyé. So orúkọ mi ni Ayọ̀dèjì Yusuf láti Nàìjíríà. Mo máa wo prógámù yìí gidigidi gan. Inú mi dẹ̀ máa ń dùn pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ tẹ́ máa sọ nínú prógámù yìí. Nípa ọ̀rọ̀ ọmọ ìyá Mohbad, má kan sọ̀rọ̀ nípa ẹ̀ wípé káwọn ẹbí ẹ̀ kí ìyá ẹ̀ pè é. Ìyá ẹ̀ ò lè pè é nítorí pé kí ni Dàrósà wà nínú àwọn tó pa Mohbad. So ó mọ̀ pé àbúrò wà lára àwọn tó pa ọmọ òun. Ìyá yẹn ò ń ṣe ìyá. Tẹ́ bá ṣàkíyèsí ẹ̀ dáadáa, ó ti gbàbọ̀dè, ó ti kòlú láti ilẹ̀ wá, bóyá orí ẹ̀ gbálẹ̀ láti kékeré. So bá ní pé ó ń àti fíìmù, kí lorúkọ ìyàwó bàbá Sùwé yìí, Mọ́ládùn nígbà tó bá àti fíìmù. Mo fẹ́ kí gbogbo àgbáyé máa wò pé ìyá Mohbad àti fíìmù, pé ìdájọ́ òdodo ò ní wáyé. Ẹ gbàgbé, ìdájọ́ òdodo máa wáyé. Wọ́n fẹ́ wọ́n kọ̀, ìdájọ́ òdodo máa wáyé. Bàbá Fálànà ti ṣiṣẹ́ gbà, òun gan mọ̀ pé òun ti ṣiṣẹ́ gbà. Àwọn àgbàyà ta ni àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ èèyàn, human rights, wọ́n ń jà fún kú ara wọn. Kìnìún kan ló kàn ń dùn mí lórí ọ̀rọ̀ Mohbad yìí ni pé ṣé àlọ́ lórí ní Nàìjíríà ni? Ṣé Tinubu ò gbọ́n kan tó ń ṣẹlẹ̀ ni? Kò dùn mí o. Ibi tá a bára wa ní Nàìjíríà lé ní. Wọ́n ní tí ìlú bá ń tòrò, àwọn ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Àwọn ọmọ àlè Nàìjíríà ló wà ń bẹ̀ lé ní. I'm sorry to say o, torí ẹni kan má ṣe pé mi ì ṣe pé àdúrà mò ń ṣe fún àwọn ọmọ àlè Nàìjíríà ló wà ń bẹ̀ lé ní. Ṣẹlẹ̀ tó kàn wọ́n tó wá kọ́ ọmọ ìkan nínú wọn ló ṣe báyìí kú látijọ́ yìí, wọ́n á ti wá ìdí, wọ́n á ti mọ nǹkan tó pa. Gbogbo wọn mọ nǹkan tó pa Mohbad, wọ́n mọ àwọn tó pa Mohbad. Àṣírí wọn ò ní, àṣírí wọn ò ní lọ, àṣírí wọn ò bò, àṣírí wọn máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ bá ń play voice notice, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run. Èmi gbàdúrà wípé ọjọ́ kan ń bọ̀ tí ní òyìnbó máa wá wípé wọ́n ti ta Nàìjíríà fóun. Ìgbà yẹn sì ń bọ̀. So ìlú tá a bára wa yìí, kò sí security, kò sóhun kankan. Níbo là ń lọ ní Nàìjíríà? A ò mọ̀. Téèyàn bá sùn, kò sí fọkànbalẹ̀ mọ́. Olúwa tó bá máa fún yín lókun àti agbára lórí iṣẹ́ tẹ́ ń ṣe, ẹ tó bá máa tẹ̀síwájú. Ẹ̀mẹ́ bá pè ní Alhaji Pastor Quadri. So orúkọ mi ní Ayọ̀déjì lẹ́ẹ̀kan sí. Iléeṣẹ́ ya máa tẹ̀síwájú. Bí àní ní ìdájọ́ òdodo lórí Mohbad, irọ́ náà ń pa á máa rí láṣẹ Èdùmàrè ọba. So ẹ máa tẹ̀síwájú nínú iṣẹ́ yín. Mo kí Ayébọ̀bọ̀ àti Jídé Bá.
Ẹ káàárọ̀ olótù. Lórí ọ̀rọ̀ ìyá Mohbad, ẹ káàárọ̀ olótù. Lórí ọ̀rọ̀ ìyá Mohbad ni mo fẹ́ sọ̀rọ̀ lé. Ṣe rí, ìyá Mohbad kì í ṣàbíamọ́ o, abíagbá ni. Ó dẹ̀ ń disgrace ara ẹ̀. Wọ́n dẹ̀ ní ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ní lọ́la. Ah, obìnrin dẹ̀ ń disgrace ara ẹ̀. Ṣùgbọ́n gbogbo bó ṣe lè fìsọ́tún kó fìsósì, Ọlọ́run á tú àṣírí yẹn. Ọlọ́run á tú àṣírí yẹn. Ẹ̀dá kan ò lè bo àṣírí nǹkan tó pa Mohbad o. Ọlọ́run á tú. Torí bí ẹni pé bí bọ́rọ̀ ṣe ń lọ yìí, wọ́n ti ń fi owó tan ìyá Mohbad, òun ló ṣe ń sọ̀sọkúsọ. Ṣùgbọ́n ẹni tó wá bí Mohbad, kó wá mú jáde fún wa, kó jẹ́ ká rí. Ó ní bàbá Mohbad kọ́ ló bímọ, òun kọ́ ló bímọ, ṣùgbọ́n òun ló tọ́mọ, òun ló ń fọmọ lóúnjẹ. Ìgbà tó lọ fọ́kọ míì, ọ̀dọ̀ ẹ̀ ló káwọn ọmọ yẹn sí. Ó ṣe kó lọ sọ́dọ̀ ọkọ tó lọ́mọ. Ọlọ́run á dá ìyá Mohbad lẹ́jọ́. Ọlọ́run á dá ìyá Mohbad lẹ́jọ́. Àwọn Wùnmí, nǹkan tó rẹ̀ ń ṣe yìí, wọn ò ní ṣe gbé o. Àwọn Wùnmí ò ní ṣe gbé, ṣùgbọ́n àṣírí ó máa tú lágbára Ọlọ́run. Ó dàbọ̀.